No matter what religion you belong to, no matter where you come from, no matter what profession, we Nigerians are being killed. And our governments seem to be incapable of protecting us. We are part of the world community. If our government cannot do it, we have right to call on the international community to do for us what our government cannot do for us. And for anybody to say because those who are being killed belong to this region, belong to this religion, belong to this tribe, and then others too are being killed, cannot be an acceptable excuse. Before I left government, I know we had capacity to pick up anybody in Nigeria who commits crime anywhere. The capacity that we didn't have then is after we have identified and located such a criminal, we have no capacity to be able to pick him up without moving on land or by air. Now we have capacity. With drones, you can sniff them up. You can take them up. Why are we not doing that? Why are we apologizing? Why are we negotiating?
Kejì, tó bá yá ní country, a máa mọ̀ nǹkan tí wọ́n wá fi religion tí wọ́n wá fi ṣe fún wa. Ojú gbogbo wa máa là, especially ní side àwọn tó ń ṣe Islam. Ìgbà tí wọ́n sọ mí ní Saheed Hamzat, ìyá mi lọ tú orúkọ mi sọ nídìílé wọn ní Ọlásùnkànmí Ìfagbénga. Àṣẹ orúkọ ọmọ àrò ọmọ àwọn bàbá mi á pè mí padà wálé. Ohun tó lè mú mi kúrò nínú Islam kì í ṣọ̀rọ̀ ìṣògùn tí mo ń ṣe yìí. Mo ti ń ṣe látìgbà tí mo ti ń kírun, mo ń kírun nígbà tí mo ti ń ṣe. So mo kàn mọ́, wọ́n fi mí lé, wọ́n fi ọwọ́ mi lébẹ̀, mo mọ̀, mo dẹ̀ ń ṣe àdúrà dẹ̀ ń gba gbogbo time gbà tí mo kò ṣe pé bóyá torí ẹ̀ rárá. Bọ̀ mo wo wájú, mo wẹ̀yìn, mo béèrè bàbá ńlá bàbá mi, ibo ni mo ti wá, ibo ni mo ti ń bọ̀, ibo ni mo dé, ibo ni mo ń lọ? Ló mú mi reverse back pé ah àbà kò sí bí mo ṣe máa jíwèé ara mi tó, mi ò lè jíwèé ara mi pẹ̀lú ìlú òkèèrè tí mi ò débẹ̀ rí. Ilé bàbá ọmọ ẹni kì í bani lẹ́rù, ibẹ̀ náà ni màmá tọ́ka sí. Ọ̀nà wo ló wá gbàjọra wọn pẹ̀lú orúkọ tẹ́ sọ mí? Ó ń bẹ nínú nǹkan tí mò ń bọ̀ gbọ́. Ìrèmídé ọmọ mi náà máa ṣe birthday, ọjọ́ ìbí ní 26 November, àbí? Ó kárí ọmọ mi, wàá ṣoríire, á dáa fún ẹ. Ọlọ́run kò ní dọ̀rọ̀ ayé ẹrú. Sọ pé àṣẹ. Ọlọ́run kò ní dọ̀rọ̀ ayé ẹrú. Ò ní dààmú láyé. Èmi bàbá ẹ ni mo sọ pé wàá ṣe oríire tó pọ̀ tó pọ̀, wàá ṣe gbadún láyé, wàá ga, wàá déèyàn. Ọmọ ẹkùn ẹkùn ló ń jọ. Ó yẹ kí àwọn aráalé, àwọn ọmọ mi kí, torí èmi ní tèmi. Ó yẹ lọ ṣeré, mo ń bọ̀. Ó yẹ lọ ṣeré, ẹ lọ ṣeré, ṣe gbọ́. Èmi ní tèmi, èmi ò ní nǹkan tí mò ń hide, mi kì í ṣe arm robber, mi ò dẹ̀ kí mi ò wùwà ìkàsẹ́ nìkan. So àwọn ọmọ mi ni mò ń ṣó yẹn. Ẹlòmíì àti ẹ̀ máa wọ́n nù mí pé ah, wọ́n máa gbójú ọmọ ẹ jáde, kí ni mò ń ṣe? Ṣé mò ń jalè ni? Ṣèbí mo sọ fún yín pé kẹ́ má kú ni? Ṣèbí wọ́n sọ pé ká bọ́ nínú oko ẹrú ni? Ẹ tẹ́ ẹ bá fẹ́ bọ́ ń bẹ̀, ẹ má bọ́ ń bẹ̀. Èwo ń tèmi? Ẹ bá délé mi, tẹ́ bá ní ẹ wá mú mi ń béèrè pé kí ló dé mo sọ báyìí. Ìgbà kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀? Ṣé ẹ ṣe nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ ni? A ṣe rojọ́ ni, all case na settlement. Mi bẹ̀rù anybody. Ìdí tí mi mo ń bọ̀, ìdí tí mi kàn ṣe mo fẹ́ kéèyàn máa wálé mi ò ju pé kọ́ máa kẹ́nìkan kan mọ́ disturb mi. Mo lè mọ́ sí ilé ńgbà mi, ṣé èèyàn kan wà dé yóò nà òun fẹ́ wá ṣe nǹkan àbóun fẹ́ wá kí mi ni? Rárá. So ìdí nìyẹn. Nǹkan tó lè mú mi kúrò nínú Islam, ó yẹ kẹ́ mọ̀ pé ọ̀rọ̀ yẹn dójú ẹ̀ bámbám látòrí kan fẹ́ gé èèyàn lọ́rùn kan dẹ̀ pé bísímìláì, wọ́n sì gé orí ẹni ẹ̀ fíw. Àbà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó yẹ lọ ṣeré, mò ń ṣe nǹkan lọ́wọ́ sí ẹ. Ìwọ ló jẹ́ kọ́lá wá. Ẹ sì gé bísímìláì, ẹ sì gé orí èèyàn fẹ́m. Mo wá farabalẹ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ lọ wá kẹ̀kẹ́, ó yá, ẹ lọ wá kẹ̀kẹ́. Mo á rò pé àbà, kí ló dé? Orúkọ Ọlọ́run náà lẹ́yìn tẹ́ sọ pé Ọlọ́run ló ń jẹ́, orúkọ yẹn náà lẹ́ fi ń ṣe nǹkan báyìí. At the end of it, mo wá rí i pé gbogbo àwọn tó pè ní Muslim ní time gbà yẹn, kò sẹ́ni tó against nǹkan yẹn, tó fi dórí àwọn àfáà wa gan ní mọ́yẹ́láṣí tí bàbá mi kọ́ wọn against ẹ̀. Wọ́n ní Kùránì ló sọ bẹ́ẹ̀, ẹni tí ò bá ti ṣe tiwa ká pa á.
Ibẹ̀ mo ti wọ̀ pé Ọlọ́run kọ́ ló kọ Kùránì. Ọlọ́run mẹni tí ò ní ṣe tèun, tí ò bá ṣe tán láti da, kò ní da. Ìwé kọ́ lọ́lọ́run máa fi ọjọ́. Ọlọ́run wá jẹ́ ìyálé àtìyàwó ni àbójọ́kọ àtìyàwó tó ń kọ lẹ́tà síra wọn. Ọlọ́run ò lè kọ lẹ́tà sẹ́nìkan. Ọlọ́run ti fàyè kọ lẹ́tà sí gbogbo wa pátápátá. Bójúmọ́ ṣe ń mọ́ lọ̀sán pọ́n lálẹ́ ńlẹ́, kò yàtọ̀. Ọlọ́run dẹ̀ ti kọrin àjò everybody sínú ẹ̀ tí ò sì lè yẹ. Káyé má wàá bá wa yẹ o, torí Ọlọ́run gbé agbára láwọn ayé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ayé awo mọ̀yè lèmi mọ̀ yín sí. Ẹ má wo mọ́ pamọ́ mi lọ́wọ́, ẹ ṣàánú. Nǹkan tẹ́mi mọ̀ yín sí nìyẹn. Mi mọ̀ nǹkan tẹ́lòmíì mọ̀ yín sí o, nǹkan tẹ́mi mọ̀ yín sí nìyẹn. So torí ẹ wèmí náà yè, mo sì yé inú ayé ẹ, mo sì tún yé ẹ̀yìn mi ò sẹ̀ fọ́, kò sí bú, mo fi bí nǹkan rí kọ́lọ́ wọn bá ń pa wọ́n. Ẹ bá tún sọ̀rọ̀ létí ẹni pé Boko Haram gbà yín, ẹ̀ ṣé Boko Haram wá pa wọ̀ ni? Ẹ mà dájú o. Ibẹ̀ mo ti wò pé mi ò dájú tó gbogbo ilé mi lè ṣẹ̀sìn yín mọ́. Òun ló yẹ kí n kúrò nínú ẹ̀sìn yẹn pé láláì láláì, ẹ̀sìn ọ̀dájú lẹ̀sìn. Kódà tọmọ ìyá wọn bá ṣe àbòsí kan, wọ́n máa cover ẹ̀.
Tàbí alákò kò ní sùn.
Kò ní.
Kò ní sún kẹ̀kẹ́.
Kò sún kẹ̀kẹ́. Má dà lọ. Ọmọ mi ṣe aṣáájọ parí program ni. Ẹ wo ọ̀rọ̀ religion ní Nàìjíríà yìí, ó gẹ́tà sí bí o, ó gẹ́tà sí bí o. Fún wọn tó bá ṣagídí tí ò bá yí ọ, wọn pé bàbá Akéwùgbà gbagòdì, wọn pé àwọn èèyàn gidi, àwọn àfáà tí bá ní kí n máa dárúkọ wọn, pé wọn at the same àwọn Boko Haram, wọ́n wá pe Gúnmi Olúwo of Ìwó sí ń bẹ̀ bọ̀. Mo mọ̀ pé ó ṣeé ṣe kó mọ̀ sí torí ọmọ lẹ́yìn ẹ̀ wà ń bẹ̀. Ìyẹn mọ́fìtì tó náà, mọ́fìtì Ìwó, kì í ṣe mọ́fìtì Ìwó ló pera ẹ̀, kì í ṣe mọ́fìtì ilẹ̀ Yorùbá o. Kì í ṣe ọmọ mi rò pé yẹn, mi rò pé ọmọ Yorùbá ni. Ẹ̀jẹ̀ Fúlàní làwọn eléyìí o. Ibo náà ti ta ló connect wọn mọ́ Gúnmi? Ṣe mọ̀ pé ẹ̀sìn ó pa everybody ní Nàìjíríà very soon? Ẹ̀sìn máa pa everybody because àwọn eléyìí gé ni, wọ́n ń gé ní scores wọn ní every time. Tó lè mú Saheed Ire di Ọlásùnkànmí tí mo jápa kúrò nínú ẹ̀sìn yẹn. Ẹ̀sìn cultist ni, ẹ̀sìn ọ̀dájú ni, ẹ̀sìn ìka ni. Mo sá ni torí pé mi ì nírú wà bẹ́ẹ̀ lọ́wọ́. Mo yẹrí mi pé ah, no, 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 no. Téèyàn bá fẹ́ jàjàǹgbara, ẹ máa worú Odùduwà Nation Republic. Ajàjàǹgbara yẹn tó clean, tí ó affect ọmọ Yorùbá, tí ó affect ọmọ Yorùbá, tí ó ṣe tiwa, kò affect ẹ̀. Àjẹ́ kó affect ẹ̀ torí pé a fẹ́ gbòmìnira ní nǹkan tí ò yí ẹ̀yẹn. Tó bá yá, ó máa padà yí ẹ, kò tí ì yí ẹni. So kò wá yí ẹ̀yẹn, kò wá fàjà. Ìyẹn ò ní kí n wá pa ọmọlé torí pé ò ṣe tèmi àbà. Kí ló dé? Rárá, rárá, Ọlọ́run kọ́ wa bẹ́ẹ̀. Ọlọ́run ní ẹ kó wọn kúrò ní oko ẹrú, kẹ́ jẹ́ kí wọ́n gba òmìnira. Ọlọ́run sọ pé kẹ́ ẹ gé wọn lórí tán bá ti ṣe tí ara, kò sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run tèmi o, kò sọ bẹ́ẹ̀ pé kẹ́yìn gé wọn lórí tí o. Ifá ọ̀pẹ̀lẹ̀ táwa ń dà, gbogbo nǹkan táwa ń ṣe, kò sọ pé ẹ pa wọ́n tán bá ti ṣe tiyín rárá. Kùránì nìkan ló sọ bẹ́ẹ̀. Mi wàá mọ Báìbù o, torí mi ka Báìbù lọ, bóyá òun náà sọ bẹ́ẹ̀. Àmọ́ Kùránì yẹn, ó fẹsẹ̀ ó fẹ́ díẹ̀ múlẹ̀ pé ẹ pa wọ́n tán bá ṣe tiyín. Ẹ wá gbarú ẹ̀sìn yẹn láàyè nílẹ̀ Yorùbá, ẹ dẹ̀rù pẹ́sìn yẹn máa fi yín lọ́kàn balẹ̀. Ah, àbà mi ní sọ̀rọ̀ jù.